Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Oní ìdúró mi, ẹ ṣé. Oní ìdúró mi, ẹ ṣeun. Mo ní oní ìdúró mi, ẹ ṣé. Àrí ìró àlá alápá kábíkábí, ẹ ṣé. Ògbénú wúndí aṣọlá, ògbénú ọmọ ènìyàn fọhùn. Mo ní ẹ ṣé. Ọlọ́run àná, Ọlọ́run òní, gbanigbani tí a sáyà. Mo ní ẹ ṣé. Bàbá mi tí jẹ́ èmi ni mo sì ṣe bẹ̀rù. Advocator àgbà ńlá. Mo ní ẹ ṣé. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa sọ̀rọ̀. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa fi mí ṣẹlẹ́yà. Bó jẹ́ ènìyàn ló ṣe guarantor mi, wọ́n pé kí ni mo já mọ́. Oní ìdúró mi, ẹ ṣé. Mo mọ̀ wá dúpẹ́ oore, oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò. Mo ní oore wíwà láàyè oore ni. Oore afẹ́fẹ́ tí mò ń mí sínú oore ni. Wọn ò pọdún jẹ oore ni. Oní ìdúró mi, ẹ ṣé. Mo mọ̀ wá dúpẹ́ oore. Kábíyèsí Olódùmarè, onídùúró àgbà ńlá. Gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyàtì, ẹkùn ọkọ̀ òkè, ẹkùn ọkọ̀ láwálé, mò ń kí ọ ni. Wípé ẹ ṣé gan ni, tẹ̀ ń dúró, tẹ̀ ń ṣe guarantor mi, tẹ̀ ń ṣe advocator mi. Ẹ jẹ́ ń ṣì wí, ẹ jẹ́ ń ṣì sọ. Ẹ rí pé ọpẹ́ ìyìn àtògo náà ló yẹ mí lóòrè ní. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ jọ máa kí onídùúró wa wípé ó ṣe é gan ni. Nítorí kò ní gbowó, kò ní gbòbì. Ọpẹ́ yìí náà ló ń bèèrè lọ́wọ́ wa. Ẹ jẹ́ àjọ máa gbé e fún un, kájọ máa yìn lógo. Ẹ sì mọ̀ pé ọdún tuntun la wà yìí. Ẹ jẹ́ kí orin ọpẹ́ kó jẹ́ àkọmọ̀nà wa ní ọdún tuntun tá a wọ̀ yìí. Kí tí wọ́n máa fi eléyìí kí máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ ti mọ̀ pé tí mo bá ti dé, èmi nìkan kọ́ ni máa ń dá wá. Ṣé rí àlejò mi tá jọ sọ̀rọ̀ lénìí, gbajúgbajà ni wọ́n, onímọ̀ ni wọ́n. A máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ náà lára wọn. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí. Ṣùgbọ́n kó tó tó àsìkò tẹ́ mọ̀ rí ojú tiwọn, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa tí ń fi ṣí wa létí inú lélẹ̀. Ó náà ni mo pe àkórí ẹ̀ ní gbogbo ẹni tó ń dáa fún kó mọ̀ rántí ọ̀la. Bẹ́ẹ̀ ni, tó bá ń dáa fún ọ lénìí, mọ̀ rántí pé ọ̀la ń bọ̀. Ọ̀la tí sì ń bọ̀ yìí, ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá, òun làwọn bá mi sọ pé ó ní ilé ayé. Wọ́n pé ẹnìkan ò lò ilé ayé gbó. Nítorí pé ó ti wá ń dáa fún wọn lénìí, mọ̀pọ̀ ọmọlàkejì rẹ lọ́lẹ. Wọ́n sọ pé àwa la wà ń bẹ̀. Kí ló lè dá ṣe? Kí ló lè talent wo lọ ní? Àwa la mọ̀ ọ́n ṣe. Ó mọ̀ ọ́n ṣe, àsìkò rẹ ló tó. Àwọn bá mi sì mọ̀ pé básìkò èèyàn bá tó, yóò mọ̀ dà pé ìwọ nìkan ló mọ kíní òun ṣe jù. Yóò dàbí ẹni pé ẹnikẹ́ni ò tí è lè ṣe bó ṣe lè ṣe. Irọ́ sì ni. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé.
Àsìkò tó kàn ọ́ ń kó tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Kí wọ́n fúnra rẹ̀ gan kó o tún wá ìmọ̀ kún ìmọ̀. Kó o má bàa wá di local champion ní kò pẹ́ kò pẹ́. Wọ́n pe à, ìwòyí last year àwa náà ń pè káàkiri. Lọ́dún yìí wá ń kọ́. Gbogbo ẹni tó bá ń dà fún kó rántí ọ̀la. Ọ̀la lè wá lọ́nà tá a mọ̀. Nítorí eléyìí gangan ni Elédùmarè fi jù wá lọ. Ìbá jẹ́ ẹnìkan wà tó mọ̀la, ìbá pé òun ó dọ̀lọ́hun. Ṣùgbọ́n a mọ̀la. Eléyìí ni mo fi ṣe atótónu lórí ètò lóòrè ní wípé ká máa tẹ̀ jẹ́jẹ́ ní gbogbo ipòkípò tá a bá ti bára wa. Nítorí pé kí ni? Ìlú gángan náà ni ọ̀rọ̀ ilé ayé jẹ́. Wọ́n pé tó bá kọjú sí ẹnìkan, yóò tún kọ ẹ̀yìn sí ẹlòmíì. Ndùn ń dán lẹ́ni, ó ṣe é ṣe kó dọ̀la. Kó sì wá jẹ́ pé ìwọ náà ló sì tún wá wòran àwọn tí ń dùn fún ẹ̀ bá ti bá nílé ayé nìyẹn. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n lè fi ẹsẹ̀ rajó, kí n fi jó gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ má ì tí ì lọ síbi kankan, à padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwà ṣe ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí mo lè fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Àlejò mi, bó ni?
Ẹ ra máa o.
Bó ló ṣe ń lọ?
Àdúpẹ́ o.
Ẹ jókòó, ẹ fẹ̀yìntì. Ara ò balẹ̀ iná ní nǹkan.
A ní ká kí dáadáa náà ni.
Ẹ fẹ̀yìntì, ẹ fẹ̀yìntì, àbí ẹ fẹ́ fẹ̀yìntì ni?
No, àwa okay báyìí.
Ẹ wà okay báyìí. Ó dáa, a kú ọdún tuntun.
Yes o.
Happy New Year.
Same to you, ma.
Olúwa ṣeun. Ẹ wọ́n ti rí ojú àlejò tèmi ẹ lórí ètò lénìí. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, wọ́n máa bá wa sọ tó pọ̀ nínú ọ̀rọ̀. Gbogbo wọn tẹ̀sí fẹ́ mọ̀ nípa wọn náà pátápátá náà lẹ máa mọ̀. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráàlú.
Ok, orúkọ mi ni Joshua Solomon Mayowa.
Joshua Solomon Mayowa. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni Joshua Solomon Mayowa máa ń ṣe?
Music mo ṣe, but mo specialize lórí percussion.
Èwo ló ń pè ní percussion? Ìlù.
Ìlù, àlùmọ́lẹ̀, gbogbo ẹ̀ mọ́ra wọn lóríṣiríṣi. So mo lè differentiate ẹ̀, omele, mo ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, mo ń lu tambourine. Ṣùgbọ́n gángan ni major mi, táyé mọ̀ mí mọ́ tí mo máa ń lù.
Ìlù gángan gangan ni gbogbo ayé mọ̀ yín mọ́ tẹ máa ń lù. Ṣé ó tún ní iṣẹ́ mi tẹ̀ tún máa ń ṣe lẹ́yìn iṣẹ́ ká lùlù, ká ṣe music àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Yeah. Although ìgbà tí mo kéré, bàbá mi kọ́ mi ní iṣẹ́ carpenter. Wọ́n fúnra lára wọn kọ́ mi. So after then, ó dàbí wọ́n ṣe skill acquisition kan ní church nígbà yẹn. So a ṣáà kọ́ event planning. So mo mọ bó ṣe ń ṣe decoration, mo lè ṣe ọṣẹ oríṣiríṣi, mo lè ṣe Dettol, mo lè, but mi ò fi ṣiṣẹ́
Ẹ fi ṣiṣẹ́ ṣe. Ẹ dúró ná, ẹ ní daddy yín kọ́ yín ní iṣẹ́ carpenter.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ń ṣe carpentry work. Kí ló wá dé tẹ̀ fi, torí iṣẹ́ tó lówó lórí tó dẹ̀ gbayì gan ni, tí ó sì jẹ́ pé wọ́n fẹ́ máa rí àwọn èèyàn púpọ̀ tí wọ́n ń ṣe é mọ́?
Ìdí tí daddy mi fi stop mi lórí ẹ̀ ni pé, ẹ mọ̀ pé Yorùbá pa òwe kan, wọ́n ní owó tọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ló fi ń jẹ. So tẹ bá fẹ́ gbọ́ ìtàn, mo lè sọ díẹ̀ kíkan
Ẹ sọ díẹ̀ ká gbọ́.
Ajégúnlẹ̀ náà bí mi sí. Mo dàgbà sájégúnlẹ̀. So ó wá ṣẹlẹ̀ pé ìgbà tá a kéré gan, mummy wa kọ́ wa ní bó ṣe máa ń ṣe òwò, bá a ṣe lè sọ ₦1 di ₦2.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń kiri gan, mo máa ń kiri ẹja. Kò sí nǹkan tí mi ò ṣe. Mo ti ta pure water nínú go slow.
Kábíyèsí Ọlọ́run.
Mo ti ta pure water ní Ìdúmọ̀tà, ọjà Balógun, Ìsọlọ̀. But ó kàn ṣẹlẹ̀ pé àárín kan daddy mi kàn pè mí, wọ́n ní, Joshua, wípé yàtọ̀ sí schooling pẹ̀lú bí Nàìjíríà ṣe ń lọ yìí, kí ló wish àti ṣe?
Ó ní mi ò like kí n kọ́ṣẹ́ because báwọn ọ̀gá ṣe máa ń na ọmọṣẹ́ tó máa, èmi ò náfaradà yẹn kí n má lọ ju ẹ̀ṣẹ́ fún ọ̀gá mi lọ́jọ́ kan. Ṣé mo? So suddenly, daddy mi wá mú mi lọ bí iṣẹ́. Wọ́n á kọ́ mi ní, ah, kíní saw ni, eléyìí bar ni, eléyìí pinches ni, eléyìí chisel ni, hammer ni. So a ṣáà lọ kọ́ ilé yẹn ní Kirikiri ní convertible nígbà yẹn.
Wọ́n mú yín dání.
Yẹ, wọ́n mú mi dání.
Ẹ lọ kanlé.
Àwa lọ kanlé. So ibẹ̀, ibi tí mo ti ń gé saw ni gé kíní ṣe scaffolding ní saw ti gé mi lọ́wọ́ bí.
Káì káì.
So ṣàṣẹlẹ̀ pé àárín yẹn, àwọn èèyàn wá notice mi pé, ah, bọ́bọ́ yìí ti good, ó ti mọṣẹ́ yìí. Wọ́n wá gbéṣẹ́ fún mi. Wọ́n gbéṣẹ́ fún mi. Daddy mi kàn notice pé, ah, ṣé kò ṣe pé ọmọ yìí máa fi school lẹ̀ àbó máa fi career ẹ̀ lẹ̀ torí owó? Suddenly, daddy mi kàn stop mi ni. Ó kàn kó gbogbo tools wọn kó lẹ̀ wípé kí n lọ face career mi.
Èwo ni career yín?
Career yẹn ni ìlù lílù.
Ṣé ẹ ti ń lùlù ńgbà yẹn ni?
Ẹ, mo ti lù láti kékeré. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn ni pé ìlù ti ń gbénú mi, ọmọ onílù ni mí.
Ṣé daddy yín náà tún máa ń lùlù?
Daddy mi ò lùlù, mummy mi ò lùlù, bọ̀ ilé wa, ilé àwọn daddy mi, bàtà ló lu, àwọn bàbá wọn ló lùlù. Ìyá mi náà, ọmọ onílù ni wọ́n. Ṣé get? So ó wá ṣẹlẹ̀ pé àti kékeré tí bá wà ní school, tó bá ń kọ́ mi lẹ́ni school, kò ń wọ orí mi. Àfi ìlù ni.
Kábíyèsí.
Ṣé get? Mo máa ma forí mi lùlù. Mo máa ma, you know. So ó wá ṣẹlẹ̀ pé daddy mi ò fọwọ́ sí.
Kẹ́ lùlù.
Wọ́n láwọn èèyàn ń lùlù là nínú ilé, nídìílé àwọn.
Wọn, kábíyèsí.
Wípé iṣẹ́ Olúwa ni màá ṣe. Mummy mi wá ní pé, ah, tí n bá máa ṣiṣẹ́, tọ́mọ yìí bá máa ṣiṣẹ́ Olúwa, ó ṣe fílẹ̀ kó tiẹ̀ kọ́kọ́ máa ṣe lè tó ń ṣe lọ náà. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn kẹ̀kẹ́.
Bóyá ó lè lùlù.
Ẹ get.
Ó lè lùlù gbé Bíbélì o.
Bí bọ́lá ń ṣe ṣe nìyẹn o, tá a bẹ̀rẹ̀ sí ní lùlù là, tá a ń lo àlùlà tó di
Ẹ dóná, ẹ já ṣe báyìí. Tẹ́ ti wá múṣẹ́ à ń lùlù ní ọ̀kúnkúndùn, ó ti tó ọdún mélòó sẹ́yìn?
Àtìgbà tí mo ti mú eléyìí, ìgbà tí mo pé 12 years ni mo bẹ̀rẹ̀ sí ní lu eléyìí.
Èwo lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní lù?
Àkúbà àti follow by drum set.
Oní Gbangbangbangbangbang.
Ẹ mọ̀ pé nígbà yẹn church ò tí ì ní àwọn drum set. Àkúbà pẹ̀lú agogo là ń lù ní CAC nígbà yẹn. Ṣé get? So.
So bí ọdún 12 lẹ wá gbélé, bí ọdún 12 sẹ́yìn lẹ gbé ilé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí wá ní nǹkan tí ó sún yín gbé ilé nígbà tẹ́ máa gbé ilé ní bí ọdún 12 sẹ́yìn?
Ìròyìn tó wà interesting, ó gùn bọ̀, máa try láti cut ẹ̀. Ṣé mo pé nígbà yẹn, máa kan wá sí church wa. Máa yẹn rí mi níbi tí mo ti ń lùlù. Ìgbà yẹn, ìlù eléyìí tí ń gbé inú mi, ó ń wù mí lù, ṣùgbọ́n kò sẹ́ni tí ó lè fún mi. A dẹ̀ kí ń lọlé. Tó wá ṣẹlẹ̀ pé mo á lọ sí Kò sówó.
Ẹ̀ẹ́dẹ̀ lówó tẹ́ máa fi rà á.
Ọmọ oníṣẹ́ ni wá. So ó wá ṣẹlẹ̀ pé mo wá lọ sí ọjà Alábà. Wọ́n máa ń pọjà kan ní Sùúrù Alábà. Mo wá lọ mú pángolo. Mo wá mú pángolo yẹn, mo tẹ̀ ẹ̀gbẹ́ ẹ̀. Mo wá fi àpò cement pẹ̀lú okùn tọ́yìn. Mo wá fi ṣèlù. Ó ní kinní kan tó máa ń bá bàtà wa bí ike báyìí tó dàbí ọ̀pá ìlù. Ibi tán da ìdẹ̀tí sí lórí àkìtàn, máa lọ bẹ̀, máa lọ mú. Mo wá fi ń lùlù ní church. Ọjọ́ yẹn, church wa dùn yàtọ̀.
Ah, ah.
Church wa náà ti ń lu gángan ni. Ẹ dẹ̀ mọ̀, church mi, ó jẹ́ àwọn èèyàn tó wà ń bẹ̀, wọ́n máa appreciate èèyàn, wọ́n máa encourage yín láti ṣe nǹkan. So bí pastor ṣe wá nìyẹn, ó wá set microphone sí kinní ẹ̀ fún mi. Yá, kí lọmọ yìí tún dá lára Ó máa ń dùn.
Kíní yìí máa ń dún dáadáa. Àwọn èèyàn máa ń jó.
Máa kan wá sí church wa. Máa yẹn wá ní kí n lọ price yìí kan ta gángan.
Kábíyèsí Ọlọ́run.
Máa lọ price wọn ta gángan ní ₦1,500.
Wọ́n ń ta 1,500. Ẹ jẹ́ á dúró ń bẹ̀bẹ̀ lẹ́ máa ti gbé. Nígbà tá a bá padà dé, afẹ́dé òkè lọ́hùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò? Bóyá náà àwọn orin kan tẹ̀yìn fúnra yín tẹ̀ ti lùlù sí ni o.
Jésù ìwọ ṣá lọ́ba iye tí mo mọ̀, Jésù ìwọ ṣá.
Ta ní kọ́?
Bíi Samuel.
Bíi Samuel.
Yeah.
Jésù ìwọ ṣá lọ́ba iye.
Lọ́ba iye, bẹ́ẹ̀ ni.
Dà, ṣé o ní fọ́nrán?
Ó ní fídíò tá a máa rí wò.
Ẹ ó ní fídíò, ó ní.
Ó dá ẹ̀yin tèmi lọ́dẹ, ó dá mi lójú pé ẹ̀ ń tẹ̀lé àlejò mi bọ́n ṣe ń tò fún wa lóní wẹ́rẹ́wẹ́rẹ́. Afẹ́dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó díẹ̀ torí látìgbà tó ti dé mi tiẹ̀ jẹ́ kọ́ sinmi. Mo ṣà ń lọ́ wọn fún ni. Báwo lẹ ṣe ṣe léyìí, báwo lẹ ṣe ṣe tọ̀? Ẹ o, tá a bá padà dé, a ó wá tẹ̀síwájú. 15 lẹ sọ́ dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ má gbàgbé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Nígbà tí àlejò mi Joshua Solomon, the Gongoist.
Solomon. Yeah, talking drum master.
Àfijù talking drum master.
Contemporary talking drummer.
Ah, ó ga, ó ga, contemporary. Ọwọ́ òsì lọ́tẹ̀ tó fi jù.
Bẹ́ẹ̀.
Ó dáa, ẹ ń sọ ìtàn kan lọ kó tó di pé a lọ sí ilé agbára tá a lọ fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan, bóyá kẹgbẹ́ láti bẹ̀.
So ó wá ṣẹlẹ̀ pé máa yẹn wá fún mi ní ₦700. Ah, ₦700.
Wọ́n dẹ̀ ń tàlù ní one five.
Wọ́n dẹ̀ ń tàlù ní 15. Ibo mo ti fẹ́ rówó?
Bí lọ ti fẹ́ rí 800 tó kù.
Ìyá mi ò pa ₦200 lójúmọ́. Ah, so ó wá jẹ́ nǹkan tó máa ń gbomijé lójú mi gan-an. Suddenly, a wá fẹ́ ṣe choir anniversary ní church. So mo wá lọ bá màá yẹn pé kò sówó tí mo fẹ́ fi raṣọ. Máa yẹn wá ní pé kí n lọ lówó yẹn, pé kí n má worry, pé òun máa
bá yín wá lù.
Bá mi wá ìlú, pé tóun bá ti lọ sí Ìbàdàn. So wá ṣẹlẹ̀ pé àárín yẹn, àǹtí mi wá mú mi mọ pásítọ̀ kan. A máa pe pásítọ̀ yẹn ní Pásítọ̀ Ìdòwú Ọ̀túnọlá. Pásítọ̀ yẹn wá gba ìlù lọ́wọ́ childhood friend mi Fìyìn. Ó wá gbélé mi lọ́wọ́. Ó lóun rí i pé ẹ̀mí àti lùlù ń wà nù ẹ̀. Bí pásítọ̀ yẹn ṣe gbélù yẹn lé mi lọ́wọ́ nìyẹn. Tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní lùlù. Ah! Àwọn èèyàn bá ń rí mi. Ah! Ọmọ yóò mọ lúlù. Wọ́n á pè mí. Èló dẹ̀ là ń charge as owó ìlú gbà yẹn? ₦1,200. Tí n bá ti wá gba ₦1,200, máa fún lómele mi ní ₦500, máa fún mọ́mì mi ní ₦500, èmi á mú ₦200. Mọ́mì mi á gbàdúrà fún mi. Màá tún lọ. Bí mo ṣe lọ lùlù, mo á stop ẹja, mo kiri ẹja mọ́.
Ah, màá mi gan rí i pé.
Yes. Àwọn òpè à, ọmọ yìí ti ń fèsì career ẹ̀. So suddenly náṣà lulu yẹn, bọ́lá ṣe ṣe nìyẹn. Wọ́n ṣe pè mí fún event ní Àbújá gbà yẹn. A ṣá lọ ṣe event yẹn nínú Aso Rock. Wọ́n ṣe pè mí nìyẹn.
Nínú Aso Rock.
Wọ́n ṣe fi Bẹ́ẹ̀ ni.
Ẹ ti lùlù dénú Aso Rock báyìí.
Mo ò wọ flight rí láyé mi. Ìgbà tán ní ká dé airport ní 10, mo ti dé airport ní 5:30.
5:30 a.m.
Àwọn tájọ́ lọ ò tí kò lé. Mo wá jókòó.
Nígbà tí ẹ mọ ibi tẹ́ ẹ ti ń bọ̀.
Ah! Olúwa, ilé pákó dẹ̀ là ń gbé.
Ẹ máa bá ń sọ fún Táíwò kó máa gbọ́.
Ilé pákó là ń gbé mà. Ní ìgbà tá a wá dé Àbújá, mo bá pàdé Àṣà. Ah! Àṣà rèé, lágbájá rèé. Àwa tá a jọ ṣiṣẹ́ yẹn nìyẹn. So ó wá ṣẹlẹ̀ pé lẹ́yìn ìgbà yẹn, àwọn team yẹn, Museum Center ni àwọn team yẹn ti wá wá church mi náà rí mi ibi tí mo ti ń lùlù. Wọ́n gbé mi lọ. So bí bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ dúró ná, èmi fẹ́ dá yín padà sẹ́yìn díẹ̀, ẹ má bínú.
No, mo wà pẹ̀lú yín.
Ṣé ta ní kọ́ yín bọ́n ṣe ń lùlù, àbí ẹkùn jí ẹ̀dẹ̀ kan ṣàdédé gbé ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dún ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́n?
Mo ní atọ́nà, but kò sí ẹni tó fi ìlù lé mi lọ́wọ́. But mo ní àwọn tí mo lọ ń bá pé, "Ah, ìlù yìí báyìí ni mo ṣe lè lù ú, pé kí lẹ tún lè sọ fún mi nípa ẹ̀, nípa ìlù lílù?" Àwọn yẹn náà wá pè mí jókòó pé okay, báyìí, báyìí, báyìí. In fact, máa nǹkan sọ fún mi pé wọn kì í lùlù là nínú àwọn atọ́nà tí mo lọ bá. Ẹni tó kọ́ mi bọ́ ṣe ń ṣe ìlù, ọjọ́ yẹn, bóyá tẹ bá wish àti gbọ́rọ̀ yìí.
Ẹ a fẹ́ gbọ́.
Ẹ get, ọjọ́ yẹn mò ń bọ̀, mo fẹ́ lọ lùlù concert kan ní Mushin. So ìlù mi wá ti wá ya, mo wá fẹ́ lọ sọ́dọ̀ ọ̀gá wa tó ń bá wa ṣèlù. Suddenly, ìdájí dẹ̀ mo jáde kúrò nílé, bí àwọn olè ti rob níbẹ̀.
Torí pé mo wọ crazy jeans tán máa ń ya ní ẹsẹ̀ ńgbà yẹn, wọ́n bá kó mi mọ́ olè.
Kábíyèsí Ọlọ́run, wọn kò yín mọ́ rógà.
Bí àwọn bó ṣe mú mi dé station, bí ọ̀gá ọlọ́pàá ṣe ní, "À, sórí yín burú ni, ṣé eléyìí jọ olè ni tẹ́ lọ mọ́ ọmọ kékeré báyìí?" Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀. So wá ṣẹlẹ̀ pé bí mo ṣe délé lọ́jọ́ yẹn, wọ́n ṣáà nà mí nínàkínà. Wọ́n mérí mi, ó sunkún pé ṣé lórí ìlú yìí náà ni. Mo wá tún wá lọ bá ọ̀gá kan, atọ́nà kan. Mo ní jọ̀ọ́ kọ́ mi ní bọ́n ṣe ń ṣe ìlú. Ọ̀rọ̀ yẹn rí bákan bọ̀, mo fẹ́ sọ síta fún gbogbo èèyàn tó bá fẹ́ kẹ́kọ̀ọ́. Ibi tí ó ṣà ti ń kọ́ mi pé kóun kọ́ mi bọ́ ṣe ń ṣèlù, torí pé òun fẹ́ kọ́ mi bọ́ ṣe ń ṣèlù, ó dẹ̀ bá obìnrin sùn tán, pátá tó fi bóbìnrin sùn, ó dẹ̀ gbélé mi lọ́wọ́.
Ah, kí ló dé?
Ó ní kí n lọ fọ̀.
Ah.
Níbi tí mo ti ń fọ pátá ẹ̀ mà, mo ń fọ pẹ̀lú omijé lójú.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé mọ̀ pé èmi tí mi ò ṣèlù rí, mo dẹ̀ dìde, mo ní lẹ́nìí ni mo máa ṣe ìlù yìí. Mo ní, "Bọ̀dá, ẹ fún mi láwọ." Ló bá fún mi láwọ, ó ní, "Ṣé o lè ṣe ni?" Mo ní, "Ẹ kàn jẹ́ kí n ṣe." Mo bá ṣe bálabàla. Bí mo ṣe kúrò ní ilé ẹ̀, dọ́là mi ò tẹ́lẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n nígbà tó máa gbọ́ ohùn mi, kì ló ti ń gbọ́ mi mà.
Kábíyèsí Ọlọ́run, ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní ṣèlù fúnra ara yín.
Mo wá ṣèlù, mo wá export ìlú lọ sí Amẹ́ríkà, London. Débi pé a ní shop ní New York City.
Kábíyèsí Ọlọ́run. Tẹ́ ti ń ṣe ìlù. Ó dáa, ẹ sì máa kọ́ wa bá ṣe ń ṣe ìlù lénìí, ṣùgbọ́n a ṣáà ń gbọ́ pé ẹ̀ ń lùlù ni. Ẹ fi ìlù kí àwọn èèyàn kú ọdún tuntun lé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, àsìkò wa ń sáré. Ah, bí ẹ ká ṣe, ẹ jẹ́ ká ẹ jẹ́ akọrin kan pẹ̀lú ìlù. Orin ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún rí ọdún tuntun láyọ̀. Olúwa mọ̀ ṣeun o, Olúwa mọ̀ ṣeun o, àóyè o, Olúwa mọ̀ ṣeun, Olúwa mọ̀ ṣeun kẹ, Olúwa mọ̀ ṣeun jàre, àóyè o, Olúwa mọ̀ ṣeun, Olúwa mọ̀ ṣeun o, ojú wa rọ́dún tuntun, àóyè o, Olúwa mọ̀ ṣeun, Olúwa mọ̀ ṣeun o, Olúwa mọ̀ ṣeun o, àóyè o, Olúwa. Eh? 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 A sọ pé ọdún yìí á yàbò, kò ní lè kókó mọ́ wa. Ọdún yìí á yàbò, kò ní lè kókó mọ́ wa. Ohun tí mo dáwọ́lé á yọrí. Ohun tí a béèrè lolúwa yóò ṣe. Ọdún yìí á yàbò, kò ní lè kó. Ó mú kúlú, ó mú kẹ́ńkẹ́, ó mú kúlú, ó mú kẹ́ńkẹ́, ó mú kúlú, ó mú kẹ́ńkẹ́, ó mú kúlú. Aha! Ah! Ìjó wù mí. Ah, ẹ ǹlẹ́, ẹ kú iṣẹ́ Olúwa. Ká ní ṣe ni wọ́n tú mi lẹ̀ ni. A kàn máa gbàgbé pé orí ètò la wà ní. Ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa. Ẹ̀hẹ́n. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ta. Mo sì ń ṣe ń gbọ́ ọwọ́ lù yín gan. Èèyàn gbọ́dọ̀ máa gbọ́ irú ọwọ́ lù yẹn. Kọ́ máa sọ pé kó nìṣó ní Aso Rock, kó wá lọ lùlù. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ pọ̀ tá a ṣe máa sọ. A fẹ́ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ohun tí mo fẹ́ ká lọ wò lé, Ní Gòkè Bájọwà, Ọlọ́run kò dàbí ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ènìyàn arónípín.
Ènìyàn arónípín.
Ṣé fọ́nrán orin òun wà ń gbòòrò? A máa rí fídíò ẹ̀ wò.
Ẹ fídíò ẹ̀ wà.
Fídíò ẹ̀ wà. Ó dáa, àlejò mi, wọ́n ní ká lọ wo Gòkè Bájọwà, ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó dá mi lójú pé ẹ ń gbádùn ara yín pẹ̀lú èmi àti àlejò mi lóòrè ní. Àlejò mi náà ṣì wà ń kalẹ̀, wọ́n wà digbí. Ẹ kú kalẹ̀, bọ́dà mi. Ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ ti lùlù, ẹ ti jó, ẹ ti ṣe gbogbo ẹ̀. Ẹ gbé nǹkan mu kẹ́ ẹ fi tì í sọ̀hún. Ẹ ǹlẹ́. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára. Eléyìí tẹ̀ ṣe ń sọ bí àwọn iṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín. Ó jẹ́ n sáré bèrè eléyìí ní ìṣẹ́jú díẹ̀. Wípé láti bí ọdún 12 tẹ́ ti wá gbé ìlú gángan, ẹ ti ń sọ díẹ̀ náà fún wa náà. Bóyá kẹ́ ẹ tó tẹ̀síwájú. Àwọn nǹkan tẹ́ ti bá pàdé bóyá tó dàbí àdojúkọ má lè gbàgbé nídìí iṣẹ́ ìlú yìí. Ká gbọ́ díẹ̀ ńbẹ̀.
Yeah. Ìkan tí a lot ló ti ṣẹlẹ̀ lẹ́nu iṣẹ́ orin.
Mẹ́wàá ṣẹlẹ̀.
Ṣé mọ̀, àkọ́kọ́, there was a day tí wọ́n invite mi fún, mi ò ń lùlù fún ní Fuji. Mo dẹ̀ máa ń select àwọn olórin tí mo máa ń lùlù fún. You get? Due to ibi téèyàn ti ń bọ̀ àti ibi téèyàn ń lọ. Ṣé mọ̀, ó wá ṣẹlẹ̀ pé ọjọ́ yẹn a lọ lùlù nílùú kan tó ń pè ní Ìjókòó. Mi ò dé bẹ̀rẹ̀ láyé. Ọmọdé olórin kan mo lọ lùlù fún báyìí báyìí, ọmọ yẹn ṣẹ̀ jáde. A máa ń pè ní Wàsíù Container. Ẹ̀gbọ́n mi kan Kúyẹ̀ ló mú mi lọ síbẹ̀. Àwa play show tán lọ́dún yẹn. Bí ẹ mọ àwọn ọmọ onífújì náà, fúnra lára ẹ̀ ló dẹ̀ mú tí yó. Ló bá da show.
Ah ah, ẹni ọmọ tó ń ṣe, tó ń kọrin.
Tó ń kọrin, tó ń pè wá sí kómọ. Àwọn agbèrò náà náà pè sí kómọ o. Ló bá rún microphone mọ́ bàbá ọlọ́mọ lówó.
Ah ah.
Ṣe ló wá dà pé bàbá ọlọ́mọ. Bàbá ọlọ́mọ bá ẹni tó lẹ́nu ládùúgbò ni. Wọ́n ṣe kógò tí wá nìyẹn sà máa.
Kí ló dé?
Ṣé rí, lẹ́sẹ̀kẹsẹ̀ òun pòórá.
Eh?
Mi ì rí wẹ̀rí. Ó disappear, kó ṣe pé bóyá lójú wa báyìí ààrí mọ́. Wọ́n wá lẹ́yìn báǹdì lẹ́ máa forí ko.
Eh? Ẹni panudé.
Bàbá mórí légbó pẹ̀lú ìbọn.
Ah.
Wọ́n bá fi ìbọn lé wa kiri mà.
Ní Léṣù lọ lùlù jẹ́jẹ́ iṣẹ́ orí rán mi.
Wọ́n fi ìbọn lé wa. Wọ́n kàn yin straight bullet pé àní ẹni tó bá máa kú ni kó kú.
Ah ah, kí ló dé? Kí la gbé? Kí la
Bọ́lá ṣàtijọ́ wa la bá bọ́ sínú igbó. Ta bọ́ sínú igbó ló di pé ìgbà tá a wá dé inú igbó yẹn, a ṣáà já sílé kan. Bí màá kan ṣe ní pé ibo lẹ tí ń bọ̀, ibo lẹ tí ń bọ̀. A ní onílù ní wà, ìlù gbogbo ẹ̀ wà lọ́wọ́ wa. Pé à ń ṣeré náà wá da party rú, a sọ fún un pọ̀ ọ̀gá ló da party rú.
Àhẹ́ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Ní màá yẹn bá ṣàgbà wọnú ilé ẹ̀, ìgbà tó di ìdájí, náà tú wálẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó máa ṣẹlẹ̀ ní Badagry. Badagry eléyìí ti ṣẹlẹ̀. À ń bọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa. Lọ̀gá custom bá mutí yó. Ìlù la fẹ́ lọ lù church o. Ló bá dẹ̀ wa mọ́tò wá bá wa. "Daddy, kí la ṣe fún yín?" Bí tẹ́ wá bá wa, the next thing ló bá bọ́lẹ̀ tìbọ́ntìbọ́n.
Ah ah, wọ́n sì ti mutí yó.
Ló bá bẹ̀rẹ̀ sí ń ti wá láyà. Bá ṣe lu bàbá nìyẹn, bàbá bá dákú.
Ẹ lu bàbá.
Làánà bá wọ pé inú òkùnkùn níbí, o lè wá máa fi ìbọn dá wa lẹ́rù because ojú ti
Ẹ̀rù tí ẹ̀ bá yín kọ́ lọ yìnbọn.
Ẹ mọ̀ pé inú àdúgbò tá a tán bí wa sí, rural area ní Ajégúnlẹ̀ is one of the stubborn area ní Naija.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin sọ bẹ́ẹ̀.
Kò sí ọmọ náà. Ṣé mo ẹ̀rù gbogbo nǹkan yẹn ò bà mí pé à kí ló ṣẹlẹ̀? Lọ́rẹ́ mi Peter bá ní Joshua, ah, solution ní ká tètè bàbá máa gba wa la o.
Ẹ̀yin ẹ̀yin Joshua, ọ̀rẹ́ yín Peter.
Bá ṣe grip bàbá nìyẹn. Bẹ́ẹ̀ ni o, la bá lu bàbá wọgbó. Báwọn custom ṣe dé bá ń bẹ̀ nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Báwọn yẹn náà ṣe tún bẹ̀rẹ̀ same thing.
Tí yín bá yín nìyẹn.
Ẹ rí inú igbó tá a wọ̀, bóyá àwọn igbó tí python máa ń wà ní Badagry, ní Àràdàgún, ní year 2002. Ẹ wò ó, àdójúkọ tó ní agbára gidi.
Ó pọ̀.
Èmi tó wá ṣẹlẹ̀ tí mo dúpẹ́, ṣe mọ̀, èmi àti ẹ̀gbọ́n mi bíi Samuel ni. Ṣe mọ̀, ìgbà yẹn ọ̀bọ ńlá gùn, irun ara ni ò jẹ́ a mọ̀. Ṣe mọ̀, ìṣẹ̀lẹ̀ yẹn, tó bá jẹ́ pé a fẹ́ kú náà ni, àjọ máa kú ni.
Láti kọ àti gbé
Ṣe mọ̀? So in fact, wọ́n á ti kọ́. So ó wà nínú reason tí mo fi choose wọn pé olórin tí o kò ń ṣe pé bóyá olórin àti di ẹ̀jẹ̀ ara wa.
Ọlọ́run ní jẹ́ a rí.
Ṣe get? So a lot of ìdojúkọ ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ náà máa tẹ̀ sọ pé ẹ jọra yín, àtẹ̀yìn àti ọ̀gá yín bí Ìsàmù.
Èèyàn. Àbí?
Ẹ ṣeun, ẹ tẹ̀ ti sọ ìwọ̀nba díẹ̀ fún wa. Èmi máa ń béèrè àwọn ìdojúkọ yìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ ń bọ̀, káwọn náà lè kẹ́kọ̀ọ́.
And again o, ẹ má bínú, ìdojúkọ kan náà lẹ́nu iṣẹ́ orin, ìwọ tí kò bá dá ẹ lójú, ṣẹ́yìn, mo kàn máa advice àwọn èèyàn, má lose hope. Anything tó bá ń ṣe láyé, ó tó àkókò kan mà, ìyá tó bí wa lọ́mọ gan ní ká lọ wáṣẹ́ mi ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Girlfriend sọ pé kí n fìlú lẹ̀. Ṣe get? Ṣùgbọ́n torí pé mo gbàgbọ́ nu kínní, mo tún lọ church, mo ní ẹ bá ń gbàdúrà sí sọ́nà mi níṣẹ́ orin. Mo ló ti tójú sú mi, ṣe ló fẹ́ dà pé gbogbo àwọn ọ̀rẹ́ mi ti lọ school tán, èmi ò nẹ́ni tó fẹ́ rán mi lọ school. Mo dẹ̀ ń ṣiṣẹ́ orin, ẹ gbà mí, kí ni kí n ṣe? Mo bá jókòó tì í, but to the glory of God, mi ì fi ṣe kinní o, àwọn tí wọ́n lọ school, èmi àti ọ̀rẹ́ mi tá a jọ wá bí Dáre, wọ́n ṣetán àti mock wa wípé àfẹ́ òbí tán fẹ́ gbé gbà, ṣùgbọ́n lè ní à ń dúpẹ́ lọ́wọ́ Jésù.
Ṣùgbọ́n Ọlọ́run Ọlọ́run, inú mi tiẹ̀ dùn.
Àwọn náà ń bá wa dúpẹ́.
Ọ̀rọ̀ tẹ wá sọ yẹn wà nú ẹ̀mí ni, torí ìbéèrè tí mo fẹ́ bi yín lóòótọ́, òun náà lẹ ti wá dáhùn yẹn yìí pé àwọn èèyàn ń sọ fún yín pé wọn kì í lùlù là, wọn kì í lùlù là, pé ṣé lóòótọ́ ni? Ẹ sì ti dáhùn bákan bákan pé ẹ̀yin ti lu tiyín là.
Àìmí ti lù là, mo ti lù là gidi.
Ẹ sì tún máa lọ sí òkè sókè láṣẹ Ọlọ́run ọba.
Àmín lórúkọ Jésù.
Iṣẹ́ ìlú tẹ̀ ń ṣe yìí, ẹ ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé ẹ lè ṣèlù fúnra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti wá ń sìn sìn, ẹ ti ń kó lọ sí Òkè òkun.
òkè òkun. Bẹ́ẹ̀ni.
Ṣé tẹ́ bá máa ṣe ìlù báyìí nísìn, ṣé gbogbo àwọn nǹkan tẹ́ fi ń ṣe é, ṣé àrọ́wọ́tó ló wà? Kí ni àwọn nǹkan tẹ́ fi ń ṣe? Ká ẹ dá wa lẹ́kọ̀ọ́ ní ìṣẹ́jú kan.
Ok, yeah, lákọ̀ọ́kọ́, eléyìí là ń pè ní ọsán. A ní oríṣiríṣi awọ tán fi ń ṣọsán: awọ ìgalà àti awọ ewúrẹ́ àti awọ àgbò.
Ọ̀sán já. Lẹ́yìn àwọn awọ mẹ́ta yẹn, kò sí awọ míì mọ́?
Ẹ lẹ́yìn àwọn awọ mẹ́ta yẹn, kò sáwọ̀ míì mọ́, ṣùgbọ́n ojú ìlù, a lóríṣi awọ méjì tán fi ń ka ojú ìlù. Awọ ewúrẹ́ lélẹ̀. Ìkan wà, awọ ọ̀lẹ̀ la máa ń pè é. Ọ̀lẹ̀ yẹn ni ọmọ tán yọ nínú màálù tán pa, awọ ara ẹ̀. Ṣé get? Ìyàtọ̀ méjèèjì dẹ̀ ni wípé ìkan dùn jù kan lọ. Awọ ọ̀lẹ̀ ó dùn ju ewúrẹ́ lọ.
Ó máa dún.
Ṣé get? So gbogbo ẹ̀ náà, làwọ̀ ń jẹ́.
Wọ́n máa túmọ̀ sí pé awọ ọ̀lẹ̀ yẹn ó máa wọ́n ju tewúrẹ́ náà lọ.
Ó wọ́n ju tewúrẹ́ lọ.
Torí tó ṣe tún ń dùn jù lọ.
Dùn jù Yeah. So So eléyìí là ń pè ní ẹ̀gì.
Àwọn.
Ohun tá a máa fi ń ṣe ni gbogbo everything tó wà lára ẹ̀, awọ náà ni. Lẹ́dà la máa fi ràn, tá a bá rán, ó máa dàbí òǹdè ìfúnpá. Ṣé get? So òun la fi ń ka ojú ẹ̀. Ṣé wá rí gbogbo nǹkan yìí tá à ń lò, àti north náà ti ń kó wa. Odó tinú ẹ̀, ilẹ̀ Yorùbá náà ti ń ṣe. You get? So
Kí náà fi ń ṣe odó yẹn?
Igi ni.
Igi.
Igi. Àwọn igi igbó náà fi ń ṣe. So bá ṣe máa ń build ẹ̀ díẹ̀díẹ̀ tó máa ń dodidi nìyẹn.
Ṣé ẹ máa ń tún kọ́ àwọn èèyàn bọ́n ṣe ń lùlù báyìí bẹ́ẹ̀ ṣe wà sí ẹ̀ ní àwọn ọmọọṣẹ́ tẹ́ ti kọ́ bọ́n ṣe ń lùlù, àbẹ́yìn nìkan lẹ̀ ń dá lu Talent tí Ọlọ́run fún yín?
Irọ́. Mo ní àwọn ọmọọṣẹ́ tí mo kọ́ káàkiri. Ṣàṣà dẹ̀ lọmọṣẹ́ mi tí ò ṣoríire lẹ́nu ìlú. Tán dẹ̀ ń fún mi return tó powerful gan. Ṣe mọ̀?
Olúwa ṣeun.
So and nǹkan kan tí Ọlọ́run fún mi ni pé Ọ̀fẹ́ ni mo máa ń kọ́yàn ní ìlú.
Kábíyèsí Ọlọ́run.
Èèyàn tí n bá gbowó lọ́wọ́ ẹ̀, tí mo bá kàn ń lù, kò ní lùlù là.
Kábíyèsí.
Ṣùgbọ́n tí n bá kọ́ ẹ nílùú lọ́fẹ̀ẹ́, oríire ẹ ti ṣú ọ tó o bá lọ́nu méjì pẹ̀lú mi.
Báwo wá ni ṣé tẹ́ bá kọ́ wọn nílùú lọ́fẹ̀ẹ́, ó sì lè padà wá o lẹ́yìn wàhálà kó ní, "À, ọ̀gá mi, ẹ ṣé, ẹ gbà"?
Ẹ̀hẹ́n, yeah, tó bá ṣe oúnjẹ ọmọ ni, owó ọpẹ́ ni kò ní jẹ.
Gbọ́
So mi ń gbowó lọ́wọ́ ẹnìkankan.
Ẹ̀yin ni alẹ́ àkọ́kọ́ tí màá gbọ́.
Fúnra lára mi ni mo máa ṣèlú fún.
Tá lọ máa lò.
Tá máa lò.
Irú ọmọ bẹ́ẹ̀ á lè mọ̀ pa mo lọ́gàá lóòótọ́.
So èyí tó bá ní pé ẹni tọ́lọ́run bá kó sínú lámòrè mà.
Ẹni tọ́lọ́run bá kó sínú, ó túmọ̀ sí pé ẹ ti ṣe fáwọn kan tí wọ́n padà wá.
Ẹ mo ti ṣe fáwọn kan tí wọ́n padà wá tó ń pọ̀ rẹpẹtẹ.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n gbogbo wọn padà wá tún wá ń fẹnu gbolẹ̀ láti wá, but mo ní choice. Ìkan wà nù wọn lọ́wọ́lọ́wọ́ tó yẹ pé ibi tí mo ti ń jẹ ló ti ń jẹ. Iye tí mò ń gbà ló gbà. Mi ò mú kan mọ́ kan fún un.
Olúwa ṣeun. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹni tó bá ti ń gbèrò pé kí ti ọmọlàkejì dáa, Ọlọ́run náà ló máa máa ṣe gbogbo iṣẹ́ ti tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló máa máa ṣe gbogbo iṣẹ́ tiẹ̀. Ah, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ. Mo tiẹ̀ fẹ́ sọ pé àwọn ọ̀gá bíi mélòó tán jẹ́ gbajúgbajà lẹ ti bá ṣiṣẹ́, káyá ká máa fìyẹn náà ṣe lọ lórí ètò léni.
Àwọn gbajúgbajà tí mo ti bá ṣiṣẹ́, although èmi mo sọ fún yín pé mo wà selective. Mo ti ṣe a lot of iṣẹ́ tó yẹ pé mi gan rántí ṣe mọ̀, but àwọn tí wọ́n ṣòótọ́ pẹ̀lú mi, ẹ mọ̀, àwọn olórin pọ̀. Lákọ̀ọ́kọ́, mo ṣiṣẹ́ pẹ̀lú Nigerian Navy Band. Mo lò bíi 17 years níbẹ̀.
Ah, péré.
Tí mo
Ọdún 17 péré.
Bẹ́ẹ̀ ni. So tí mo bá wọn ṣiṣẹ́, àwọn tó bá mọ̀ mi, wọ́n máa rò pé naval personnel ni mí.
Officer ni yín.
Wọ́n mọ̀ pé mi ò ń ṣe officer. Ẹ mọ̀, téwé bá ti pẹ́ lára ọṣẹ, Àdọ̀ṣẹ.
Àdọ̀ṣẹ.
So
Tattoo ni àsìkò wa ti sáré.
So à ń pe sister kan ní Esther Ìbọ̀pẹ́.
Ẹ̀bọ̀pẹ́.
Wọ́n ti fìgbà kan jẹ́ olókìkí olórin. But lọ́wọ́lọ́wọ́ yìí náà, a dúpẹ́ lọ́wọ́ náà lórí ayé wọn.
Olúwa ṣeun.
Ṣe mọ̀? So Sister Ṣeun Mákànjúọlá, ó kọ Gbémi Sókè. Olúwàjọ òun àti Sister Esther Ìbọ̀pẹ́ náà jọ feature nu album yẹn ni kó tó di pé oníkálukú wa dá dúró.
Wá pín gààrí.
Ṣe get? So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn tí mo nífẹ̀ẹ́ sí jù ni bíi Samuel.
Ọ̀gá yín Bíyì Samuel.
Kò a relate bí ọ̀gá sọmọṣẹ́.
Ọmọọṣẹ́ Àtọ̀gá.
Àti Kúnlé Gimson.
Kúnlé Gilson.
Gimson. A máa ń pè ní Saku. Òun gangan ni èèyàn tó discover wa, tó catch wa young wípé ọmọ yìí lógo, ẹja lò ó lè ṣe. So títí títí tó fi sìn wá débi tẹ́rù ò ti bà wá.
Tẹ́rù ò ti bà yín.
Kó tó wá dé pé àwọn olórin yòókù náà wá má bọ̀, má bọ̀.
Wọ́n wá ń dá yín gbà.
But mi ò lùlù anyhow fáwọn èèyàn.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀ràn tí dárúkọ àǹtí yín Ọlátẹ̀jókòó tì náà wípé ẹ ti bá wọn ṣiṣẹ́, mi ò bínú inú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ wọ́n pọ̀, wọ́n pọ̀. Àǹtí Ṣẹ́rí No, irọ́, mo fẹ́ sọ̀rọ̀. Ṣẹ́rí àǹtí mi Ọlá Ọ̀nàbàjọ.
Ẹ ti gbọ́, a ti gbọ́.
Ṣẹ́rí, wọ́n jẹ́ èèyàn kan tẹ́ pé mi ò lè gbàgbé láyé mi.
Ó ti dáa.
Nígbà tí mo fẹ́ ṣe ìgbéyàwó, àǹtí mi ní Joshua, kò ní bàjẹ́.
Kí la gbé kí lẹ jù báyìí.
Mo ní, àǹtí mi, mi ò lówó, ibi mo ti fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n ní òkè, màá ṣalága àdúró fún ẹ láì gbà ṣíṣìn. Èmi ọkọ ò tí ì wẹ̀, àǹtí mi ti débẹ̀, wọ́n fún mi ní cake. Ṣé mo pé títí di ọ̀la káǹtí mi máa sùn lọ́wọ́lọ́wọ́ tí má kanlẹ̀kùn, ọ̀fẹ́ lèmi ń ṣe cake 20,000, 50,000.
Ó ti dáa.
Mi ò kí ń sanwó jẹ́ mọ̀. So Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ because wọ́n ń ṣe ẹ̀gbọ́n tí wọ́n ń ṣe àkọ́kọ́ gàgàrà tí ò fẹ́ kí kékeré kọ.
Ọlọ́run ti bá yín ṣe. Àmín, àmín.
Ṣe mọ̀, mo dẹ̀ mọ̀ pé ibi tẹ́yìn náà ń lé, lórúkọ Jésù, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá tó gbé wa débi ògo, á gbé yín débi ògo.
Jẹ́ ń tẹ́wọ́ àdúrà. Àmín.
Tán bá ń lùlù lẹ́yìn yín, á máa dún.
Àmín o.
Gbogbo èèyàn tó bá ń fetí gbọ́ ohùn yín, tó ń gbọ́ ìlù lẹ́yìn yín, tí yín náà máa máa ṣe, wọ́n ní ṣe tẹlòmíì.
Àmín, àṣẹ Ọlọ́run gùn.
Àríjọ àríyọ̀ ní tọmọ tuntun. Èèyàn kan ò kí ń gbọ́ ohùn ìlù wájú ro.
Wòlíì.
Lórúkọ Jésù, gbogbo ẹni tó bá ń rí yín, wọ́n máa fi ọlá fi máa ṣàánú yín.
Àmín.
Owó,
Àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun àlejò.
Àtẹ̀mí náà, àtàwọn tó ń wò wá.
Àti gbogbo wa tá wà nínú ilé agodo.
Abánu pàdé.
Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun, adúpẹ́. Àsìkò mi ti sáré. Ẹ bá ń sọ ibi tí àwọn aráalé ti lè bá yín pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà yín pátápátá, social media, Facebook, Instagram, YouTube, gbogbo ẹ̀.
Josh Talking Drum on Instagram.
Josh Talking Drum.
Yeah. On Facebook, Joshua Solomon náà ni.
Joshua Solomon.
Ṣùgbọ́n Olúwa ṣeun.
Ẹ ṣé gan ni nítorí pé àfiwé pé yẹn sì jẹ́ wa. Ẹ ṣe máa fi ìlú náà dágbére fáwọn aráalé ní àbọ̀ ìṣẹ́jú. Ẹ jẹ́ kẹ́mi náà máa fi eléyìí dágbére lórí ètò lẹ́ni. Gbogbo yín tàjọ ṣètò tẹ̀mí, gbogbo yín ni mo kí ẹ̀yin pé ẹ ṣeun gan ni tẹ̀tẹ̀ fi àsìkò díẹ̀ sílẹ̀ fún wa tá a fi jọ sọ̀rọ̀. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣeúnlá fún mi aláṣàkẹ́tì gangan tí ó kọ́ mọ́. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni gbogbo social media handles mi pátápátá. Tó bá dórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàbí máa fi èsì tó dára sí. Kó tó wá di pé màá sọ pé eré àtayọ̀ la fi pàdé lóòrọ̀ ọ̀la. Joshua, ó yá ká gbé. Eh? Ó dìgbà ó ṣe ẹ́ ká má fi kú yára wa, ká má fàrùn yára wa. Ẹ́ wá lọ ẹ́ ó dìgbà ó ṣe ẹ́ ká má fi kú yára wa, ká má fàrùn. Ó dàbọ̀, ẹ bá ń juwọ́ sáwọn ará ilé.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television yẹn mọ́ o.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.